Rolling, pick it up.
From Zazuze.
Action.
Action.
Ẹjọ, ẹjọ, ṣẹ́rí, ó ti wá yé mi báyìí sí. So nítorí pé ohun tí ẹ fẹ́ kọ yìí lẹ́sìn kí hallelujah tí gbogbo wa dùn, tí a dẹ̀ ń kọrin ẹ̀mí sí Ọlọ́run ẹ̀mí, tí inú Mósè Orímọládé tó dẹ̀ ń dùn wípé à ń kọrin ẹ̀mí fún un. Ẹ wá débí nìyẹn, ẹ lè ṣe hallelujah. Ilẹ̀ fẹ́ kọ kòkó tú wá sẹ kòkó bo kòkó lù yín àti. Ẹ wo ẹ sà, a máa jókòó ìgbìmọ̀ ọ̀nù ìjọ yìí, ọ̀rọ̀ sísẹ̀ ìfẹ́ sú mi, wọ́n fẹ́ dẹ̀gbẹ́ rú o.
Ẹ ẹ bẹ̀rẹ̀ Sáwẹ́lì, ẹgbọ́n mi nílò òjò kí ni kí lè má kàkiri. Ẹ sì mọ̀ sí ebi sẹ́ǹtì, are you saint? Bàbá wa Mósè Orímọládé tẹ̀ ń sọ̀rọ̀ pa rẹ̀ tó ṣe pé ní àwọn ni wọ́n fi ìjọ yìí lélẹ̀ tí wọ́n sọ wípé káwọn lẹ èékánná.
Sorry.
Pick it up.
Ṣé ká máa lè ta ni?
Let's go, sorry. Go.
Rolling. Action.
Tí wọ́n sọ wípé kí á máa lẹ èékánná, kìí ṣe èékánná rè, àbí wọ́n sì ní kí àǹtí kan máa lẹ ojú ọ̀bẹ lákọ̀ọ́nì bẹ́ẹ̀ lójú wọn.
Ẹ jẹ́ kó máa land, ẹ jẹ́ kó máa land, kó máa overlap.
Go,
From the corner to the ojú now, ẹ jẹ́ kó máa land, kó land. Rolling, action.
Ṣé bàbá wa Mósè wọ́n ní kí àǹtí kan máa ṣe èékánná, èékánná kan lélẹ́yìn, àbí wọ́n ní kí àǹtí kan máa lẹ́nu ojú ẹ̀ ọ̀bẹ lákọ̀ọ́nì bẹ́ẹ̀ lójú wọn?
Sister Sidi, síbẹ̀síbẹ̀ ẹ ní láti ṣọ́ra yín gidi gan. Ẹ ní láti wà nínú ẹ̀mí. Ẹ mọ̀ nípa àkọọ́lẹ̀ nínú ìjọ náà.
Ẹ lọ́kùnrin ẹni ọjọ́ kí ẹ̀ bá káàkiri, ìwọ tó ń sọ̀rọ̀ o sì lórí TikTok, ó ìwọ gbogbo tó àwọn ọmọ ọmọ
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa, ẹ jẹ́ kó máa. Ẹ̀yin tá à ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ̀ sí lórí TikTok? Ẹ TikTok tí mo wà, then kí ló ṣe? Ẹ jẹ́ kó máa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa sọ.
Action.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ sí lórí TikTok.
Ẹ òótọ́ ni bẹ̀rẹ̀ kẹ́ cast mi.
Ṣé ẹ̀ kí wọ́n gbogbo àwọn kìíní ìwọ tó ń dáwọ́ bẹ̀rù ní ìpàdé rẹ̀ ń tọ́ sí.
Ẹ má bínú o, Sàásù pẹ̀lú aṣọ ẹ̀mí lọ́rùn.
Jọlá ọmọ ẹ̀yin náà kì í ṣe oníkàràkà lọ́kọ yín, kí lè bá káàkiri. Ọmọ olúwa rẹ̀ sọ kìíní bẹ́ẹ̀ wá lè gbórí rẹ̀ gbórí nínú ìmọ̀ lọ.
Ẹ ṣáà mọ̀ ní sùúrù.
Ẹ dá kọ́lé.